Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbà Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbà Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Tààmà ní ètò ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà ó káre nínú.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. Adúpẹ́ fún Allah láti ó tó fún wa láǹfààní lẹ́ẹ̀kan sí i láti ti pàdé lórí ìkànnì Sunna TV Yorùbá. Adúpẹ́ fún Ọlọ́run, kì í ṣe mímọ̀ ṣe. Bákan náà ni mo tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam àtúnwọ̀n àtàwọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni yòówù tó bá fi ṣe lójú ọ̀nà tànábì sallallahu alayhi wa sallam títí dijọ́ ìdájọ́. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, tí ẹ̀ ń wò mí láti orí ìkànnì Sunna TV Yorùbá, mo kí wa ní kíkẹ́ ẹlẹ́sìn Ọlọ́run ti sọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. A tún ti délé ní bí a ṣe máa ń dé lórí àkọ́tún ètò wa tí a pè ní ètò Tamma tí ó ní ọ̀kárẹ̀ nínú. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ètò Sunna TV Yorùbá láti ìlú Kútọ́nù mi báyìí ní ẹ̀gbẹ́ àlàáfíà wọn ní Káláví ń bẹ̀ àti agbègbè rẹ̀. Bákan náà níwájú Káláví, mo kí àwọn ọmọ ìyá wa ní orí omi ń bẹ̀ ní Suava ní Ganvie ní Ṣọwé ní Sókọ̀ ní. Bákan náà àwọn ọmọ ẹ̀gbọ́n ní, àwọn ọmọ ẹ̀hún ní, àwọn ọmọ ẹ̀lọ́pọ̀ ní. Mo kí gbogbo wọn láì kò dẹ́nì kankan. Mo kàn ní dẹ́kẹ̀ àfíà àti gbogbo àwọn dẹ́kẹ̀ kejì náà, mo kí gbogbo wọn láì kò dẹ́nì kankan sí. Mo kó mi mo kọ́ yá sí ọ̀dọ̀ wa nílùú Píkà ń bíbáyìí, láti Píkà débi tí Píkà dúró sí. Mo kí gbogbo àwọn àyà táwọn àbẹ̀tàwọn náà wò wá pé ẹ̀kú ojúlọ́nà, ẹ̀kú ìfẹ́ tí ẹni sí Ọlọ́run àti ànábì rẹ̀ sallallahu alaihi wasallam tí ẹ fi máa wo Sunna TV Yorùbá. Abíọ́lá, èròǹgbà Sunna TV Yorùbá ni pé báwo ni gbogbo àwọn ṣe gbọ́ ẹ̀sìn Ọlọ́run yé. Ìyẹn náà ló bí ètò wa, ètò tá a mọ̀ yìí, nítorí pé ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé man yuridillahu bihi khayran faqihuhu fid-din. Ẹni Ọlọ́run bá ń fẹ́ orí ayé àtàlùkìyámà fún, yóò fún lágbọ̀ọ́yé ẹ̀sìn rẹ̀. Ìyẹn ló fà ló já sí pé báwo la ṣe gbọ́ ẹ̀sìn yìí, òun ló jẹ́ ẹni tó jẹ́ alámòjútó Sunna TV Yorùbá, òun ló jẹ́ wọ́n lógún. Ìyẹn ló bí ètò ìyàbí Allah tó ní ẹ̀san, kó bá san wọ́n lẹ́san dáadáa. Bákan náà mo ṣàdúrà fáwọn tó ṣe pé Ọlọ́run lò wọ́n sáàbì kí Sunna TV Yorùbá kó máa ṣe rí, kó máa ṣe gbọ́, kó máa ṣe wò láti ẹnìkíní, ẹnìkejì, ẹnìkẹta. Ọba tó ní ẹ̀san kó bá san wọ́n lẹ́san dáadáa, kó má yẹ kán rí àjálù bú, kára bú kó má kó lé wọn lórí, kí ọ̀tá ó sì má rẹ̀yìn wọn, kó sì má rẹ̀yìn wọn láti wá gbára Ọlọ́run. Àmú kí gbogbo ẹni tẹ́ jẹ́ olólùfẹ́ ètò wa náà ní ìlú wa nílùú Jẹ̀gbé, ní Kàrífù, Sẹ̀mẹ̀ gangan, Sẹ̀mẹ̀ Òkun àti gbogbo àwọn agbègbè rẹ̀. Bákan náà mo kí wọn nílùú wa nílùú Jẹ̀gbé, mo kó Jẹ̀gbé, mo kọjá sí ìlú wa nílùú Ọgbónu, Porto Novo, Àjàṣẹ́. Mo kó mẹ́, mo kọjá sí rọ̀ǹpọ̀n bẹ́ẹ̀ ní Mísírètè, èyí tó lọ Adangboni àbí èyí tó lọ sí Ìtakàn. Mo kí wọn nílùú wa nílùú Ìtakàn, kò déédéé wòyí. Mo kí sásùmẹ̀ pé àwọn náà kò déédéé wòye, gbogbo lè ń kọ́ o. Bákan náà mo kí gbogbo àwọn ọmọ ìyá Nílùú Ìtakọ̀ láì kò dá ẹnì kankan sí. Mo kó nílùú Ìtakọ̀, mo kí wọn nílùú wa nílùú Ìfọ̀yìn, Ìgọ̀lọ̀, Ìlàgbẹ́, Bánigbé, Sàádá, Kútì, Kétupẹ́ àti gbogbo àgbẹ̀, mo kí wọn láì kò dá ẹnì kankan sí. Mo kó mbẹ́, mo kí wọn nílùú wa nílùú Ìsàkété, mo kí wọn nílùú Ìsàkété kò dédé àsìkò yìí. Mo kí àwọn àfáàní nílùú Ìsàkété, mo kí àwọn ìmáàmù nílùú Ìsàkété. Mo kó mbẹ́, mo kí àwọn ọmọ ìyá wa nílùú báwa náà ń pèlú yìí, Ìtajẹ̀bú. Mo kí wọn nílùú Ìtajẹ̀bú kí wọn kò dédé àsìkò yìí. Mo kí ìmáàmù wa nílùú Ìtajẹ̀bú, mo kí gbogbo àwọn ọmọ ìyá pátápátá nílùú Ìtajẹ̀bú. Mo kí àwọn ọmọ ìyá tó wà lẹ́yìn Ìtajẹ̀bú bẹ́ẹ̀ ní títí dé ìsàlẹ̀ ńbẹ̀, mo kí wọn láì kò dá ẹnì kankan sí. Àgbẹ̀dẹ àti àwọn agbègbè rẹ̀, mo kí wọn kò dédé àsìkò yìí. Bákan náà mo kí àwọn ọmọ ìyá wa nílùú wa nílùú ìpínlẹ̀, mo kí wọn kò dédé àsìkò yìí o. Mo kí wọn ní Fòdítì, mo kí wọn ní àwọn abúlé kéréje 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 tó wà lẹ́gbẹ̀ẹ́ Fòdítì ni pé àwọn náà kò dédé àsìkò yìí. Mo kó mẹ́mọ́ kí wọ́n sì lu àtàpè ní ìlú Mọ́wódání, ìlú dáadáa ni, èyí tí wọ́n ti sọ pé ẹni tó bá ní làákàyè tó bá fẹ́ rajà lọ́dọ̀ wa kò sí pèyé dòmẹ́ o, àmúwẹ̀ dání ni kó wá ra ọjà. Bákan náà mo kí wọn nílùú wa nílùú tí àwọn nǹkan pè ní Ṣàngó Pàtẹ. Àwọn ọmọ ìyá tó wà fẹ́ sọ pé náà ànábì lọ pàtẹ síbi Ṣàngó pàtẹ kankan, torí di mo kí àwọn ọmọ ìyá nílùú ànábì pàtẹ. Mo kó mbẹ, mo kí wọn nílùú wa nílùú Ìpòbẹ́, mo kí àwọn afáà nílùú Ìpòbẹ́, mo kí àwọn ìmáàmù nílùú Ìpòbẹ́. Mo kó mbẹ, mo kí wọn nílùú wa nílùú ìlú tó súnmọ́ Ìpòbẹ́ ńbẹ̀ ní Ọ̀họ̀rí. Bákan náà Kàrífù tó lọ sí ọjà ọ̀dàn, mo kí wọn ládùúgbò yẹn náà. Mo kí wọn kí n tó kúrò nílùú wa nípòbẹ́. Mo kí àwọn àfáà wa nílùú Wẹ́rẹ́, mo kí ìmáàmù nílùú Wẹ́rẹ́, mo kí dókítà nílùú Wẹ́rẹ́, mo kí gbogbo àwọn àfáà pátápátá nílùú Wẹ́rẹ́ àtàwọn mùsùlùmí láì kò dẹ́ni kankan sí, àti àwọn abúlé ko kéréje kéréje tó yí gbogbo Ìwẹ́rẹ́. Bákan náà mo kí wọn nílùú wa nílùú Ìwérè, mo kí àwọn náà o. Mo kí wọn nílùú wa nílùú ìlú Ìkẹtù, mo kí ìmáàmù wa nílùú Ìkẹtù, mo kí àwọn àfáà wa nílùú Ìkẹtù, mo kí gbogbo mùsùlùmí ìlú Kétu kò dédé àsìkò yìí. Bákan náà mo kí wọn ní Pédépọ̀ ní Kòtẹ́ ń bẹ̀ yẹn pé àwọn náà kò dédé àsìkò yìí o. Mo kó mẹ́mọ́ kọ́ sílùú wa nílùú Savalu, Savalu, mo kí wọn ní Savalu, mo kí wọn nílùú wa nílùú Sàvẹ́, mo kí wọn ní Dasa, Dasa Sumẹ. Mo kó mẹ́mọ́ kí wọn nílùú wa nílùú Bàǹtẹ́, ìlú Pira, ìlú Apásì, ìlú Basila, láì kó lẹ́nu kankan sí. Mo kọ́ nílùú wa nílùú tó Mànégírì mẹ́kọ́ àwọn náà kò dédé àsìkò yìí o. Mo gbọ́ àwọn ọmọ ìyàtọ̀ ẹ̀kọ́ ń wà láyé ẹ̀yìn odi láti ìlú Faransé bíbáyìí, láti Togo ní Niger ní, mo kọ́ àwọn ìyá nílùú Malanvina, Niger ní, mo kó Niger, mo kọ́ sí Gabon, Congo, Congo Brazzaville ní àti Congo kejì. Mo kọ́ àwọn ọmọ ìyá nílùú Djibouti àti Ethiopie pé àwọn náà kò dédé àsìkò yìí o. Mo kí àwọn ọmọ ìyá nílùú France ní France lẹ́tí ń wò wá ní, Grand Britain lẹ́tí ń wò wá ní, America lẹ́tí ń wò wá ní, Papua New Guinea lẹ́tí ń wò mí ní. Mo kí kú dédé àsìkò yìí o. Nígbà tí mo bá mi dá sí ètò òní, 56 44 39 111, 56 44 39 111, 56 44 39 71. Nígbà tá a fi ń pè mí nìyẹn. Tó yẹ pé anglophone ló fẹ́ pè, ẹ kàn fi +229. Tó yẹ pé lu Faransé ni, ẹ +229 lẹ́ẹ̀fi kún. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ sì wọlé láti bá a dá sí ètò yìí. Mo kí àwọn ọmọ ìyá tí wọ́n bá a dá sí láti Côte d'Ivoire, láti Congo, láti Nàìjíríà, láti Jos. Mo kí àwọn ọmọ ìyá láti ìlú Paraku pé àwọn náà kú dídí àsìkò yìí o. Ètò yìí, ètò wa tí ẹ̀ ń béèrè pé gbà òní yóò bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ pè mí kì í bá mi dá sétò tẹ̀lé lórí 56 44 39 111, 56 44 39 111, 56 44 39 71. Nígbà tí wọ́n fi ń pa mi dá sí ètò tẹ̀lé nìyẹn. Níjẹ̀ ẹ̀jọ àbí níjẹ̀ ẹ̀dógún, níjẹ̀ ẹ̀jọ, a sọ nípa ìrun, a sọ nípa ìrun. Ìrun gangan ó ní ọ̀run. Àwọn bàbá lè wọ́n sọ pé àkékù ní ìrun. Ẹni Ọlọ́run bá kọ̀ ní kọ̀run, ọlọ́mọ kọ́ mi ń wò ní kọ̀run, ọlọ́mọ yà kọ̀run láyé wa. Bàbá fẹ́ kírun náà, ó sì Ọlọ́run ní sallu kama ra'aytumuni usalli. Bẹ́ẹ̀ bá ṣe rí tí mò ń kiri káyìn náà kí ibẹ̀ gángan ni mò ń lọ, ibi ọ̀run yẹn gangan ni. Ànábì sọ pé awwalu ma yuhasabu bihi al-abdu yawm al-qiyamah as-salah. Ntí wọ́n kọ́kọ́ gbéyẹ̀wò nú ẹrù ọmọnìyàn jẹ́ al-qiyamah, ó ní ìrun, ó ní ìrun, ó ní ọ̀run. Ọlọ́run yẹ kí a mọ ìrun kí o, torí pé agbọ̀rọ̀ kí bó ń ṣe Ọlọ́run ṣe ní a kí. Tá a bá tiẹ̀ ṣàlùwàlá tán, tí àlùwàlá wa da, tí a sì múra, tí a sì mọ fátí àké bóòlù Ànábì ṣe máa ń kí, agbọ̀rọ̀ lọ́rẹ̀ kọ́, torí pé Yorùbá ní Yorùbá wọn sọ pé nìkan kì í mà ya ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Ta ni ọ̀ṣọ́ Islam? Ta ni ìyá rẹ̀? Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀ṣọ́ gangan ní Islam. Tàbá fẹ́ mọ Islam, àfi ká wo bó ṣe Ọlọ́run ṣe tiẹ̀, ká fún sí Ọlọ́run ṣe gíìdì, àbí ká sọ pé àgbèsíwájú wa a máa wò ó ẹ̀bí ìdígi. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Asalaamu alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, ẹ̀yin ta ni bọ́lẹ̀ tí ń pè mí?
Mo ń pè yín láti Sùúrùlérè ní Kòtónù.
Mi ì gbórúkọ yín yẹn o.
Sùúrùlérè láti Kòtónù.
Orúkọ yín?
Wàsú Bàlíkísù.
Wàsú Balkisu.
Ẹ̀.
Láti Sùúrùlérè. Ẹ dákun, kí là ń pè ní du'a ul istiftah nínú òrùn?
Náà. Du'a ul istiftah. Kán gbé òun dúró ni e.
Ah, ṣé Balki?
Náà.
Ẹ gbọ́ ètò wa bíbá, ẹ sábà gbọ́ ètò wa.
Ẹ̀.
Ẹ rí i pé mo sọ nísì pé ọ̀rọ̀ ọ̀run yẹn àti sọ́ńbí kìnìún kan jẹ́ du'a ul istiftah. Ẹ lọ́ọ́ wá wá fún mi tí bá ti rí kẹ́tún mi pè. Jazakumullahu khairan. Ẹ sá ti kọ du'a ul istiftah mẹ́mà français and alphabet français yóò gbé wa fún yín. Barakallahu fikum wa jazakumullahu anna wa anil islam khairan. Ẹ ṣeun gan alọ́bàmí sẹ́lẹ̀ sí dáadáa. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, ẹ̀rí pé kò nira. Irun iná lọ̀rọ̀ mi ló pàtàkì. Báwo la ṣe kírun, bá nàbí ṣe máa ń kí? Ẹ pè mí lórí 56 44 39 11. Nígbà tẹ́ fi pè mí nìyẹn, ẹ láti pè mí, ẹ wọlé pẹ̀lú ọ̀ǹda àlá. Jazakumullahu khairan. Ẹ tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Naam, ẹ dákun, ẹ̀yin ta ni? Alo, alo.
Alo.
Naam, kí lorúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè mí?
Láti Àjàtì.
Àjàtì. Kí lorúkọ rẹ?
Muhsin.
Mohsin kini?
Abdulrazak.
Mohsin Abdulrazak. Ọdún mélòó ni?
8.
Ọdún 8. Abdulrazak àbí Mohsin?
Muhsin Abdulrazak.
Mohsin.
Abdulrazak.
Barakallahu fik. Dákun, ǹjẹ́ o lè pèrún fún mi?
Ẹ.
Ọ̀yà, bismillah.
Allahu akbar, Allahu akbar. Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illa Allah. Ashhadu an la ilaha illa Allah. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. هيا على الصلاة، هيا على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
Ó ṣe Mohsin, barakallahu fik, jazakallahu khairan. Ó dàbọ̀. Ojú òpó náà ni mo wà lórí 56 44 911 lórí àtàmà tó ní ọ̀kárẹ̀ nínú lójúléṣẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá náà ni a ti ń kà sí yín. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí. Ẹ rí i pé kò nira rárá nítorí ní í ṣe pẹ̀lú ìrun ti ṣe ọ̀run. Báwo la ṣe fẹ́ kírun, mo ṣe Ọlọ́run ṣe máa ń kí ní tó ṣe pàtàkì gan nìyẹn. Tá a bá fẹ́ kírun, ó ní condition méjì. Kí làwọn condition náà? Gbọ́n yẹn la gbọ́dọ̀ mọ̀, a gbọ́dọ̀ mọ̀. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Assalamu alaikum.
Wa alaikum salam.
Kí lorúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè mí?
Láti Júgù ni.
Júgù Mumtaz. Kí lorúkọ rẹ?
Mustapha.
Naam.
Mustapha.
Mustapha kíni?
Mustapha Abdulaziz.
Abdulaziz. Ọdún mélòó ni?
Ọdún 10.
Ọdún?
Alo.
Alo. Ọdún mélòó?
Ọdún 10 ni mo ní.
Ọdún 10.
Ẹ.
Mustapha.
Naam.
Kí lẹ́yìn ìyàtọ̀ tí ń bẹ láàrin ìrun pípè àti ìkọ́mọ̀ ṣíṣe? Ìyàtọ̀
Qad qamati s-salatu, qad qamati s-salat.
Mo gbọ́.
O ṣeun, ó dàbọ̀. Musa Abdulaziz ló pè mí láti Jogu. Ọlọ́run pa mi sọ́lẹ̀ sí dáadáa, kí ó jákun, kí ó jẹ́ kí àwọn ọmọ ìkí wọn ní àlùbáríkà kó bá wù wọ́n. Á pè mí lórí 56 44 911, 56 44 911. Kí bá mi dá sí ètò yìí. Nọ́mbà tí wọ́n fi ń pè mí nìyẹn. Tó ẹ pẹ́ látẹ̀yìn odi lẹ́yìn tí fẹ́ pè, ẹ sáfi +229 sí pẹ̀lú àánú àlá yóò wọlé. Wọ́n pẹ̀lú Faransé ni, tó ẹ pẹ̀lú anglophone ni, ẹ fi +229, +229, yóò wọlé pẹ̀lú masha Allah. Láti Nàìjíríà ní Kano ní Jos ní Bauchi ní láti Abuja pàápàá, ẹ pè mí kí ẹ bá mi dá sétò yìí. Ahsanallahu ilaykum, jazakumullahu khairan. Ẹni tí bẹ lójú òpó mi kó máa wọlé, kò tí wá. Ẹ bá mi dá sí ètò yìí lórí ọ̀rọ̀ ọ̀run náà là ń sọ. Irun sì ní ọ̀run. Ẹni tí ọba mọ̀rún kí kó fi kalẹ̀ sí, kó fìdílé nǹkan, kó má fìdílé gò. Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam. Kí lorúkọ rẹ? Bí ló ti ń pè mí? Kí lorúkọ rẹ? Alo.
Wa alaikum salam.
Kí lorúkọ rẹ? Ibo ló ti ń pè mí?
Aminu Khadijatu.
Láti ibo? Láti ibo?
Gbọ̀jẹ̀, Gbọ̀jẹ̀.
Gbọ̀jẹ̀ ní Kútọ̀nù wíwá yìí. Aminu kìlẹ̀ pé Aminu Làṣíṣí àbí? Alo.
Alo, alo.
Sọ fún deep volume tẹ́lẹ̀ náà.
Gbọ̀jẹ̀, Gbọ̀jẹ̀ lájàṣẹ́.
Mo ti gbọ́ deep volume tẹ́lẹ̀ náà kù ní kó dínkù fún ẹ. Mi gbọ́ ẹ bíbá yìí rárá. Gbọ̀jẹ̀ látàṣẹ. Kí lorúkọ rẹ?
Now, yeah.
Kí lorúkọ rẹ?
Khadijatu.
Khadijatu kíni? Khadijatu kíni?
Mo ti.
Khadijatu kíni? Khadija.
Ọládọ̀yìn.
Khadijatu Ọládọ̀yìn. Ó dín kíní náà kù ni.
Mo ti dínkù.
Dínkù yẹn yẹn kó wá gbọ́ mi lórí tẹlifóònù. Khadija Ọládọ̀yìn.
Naam.
Ọdún mélòó lóní?
Ọdún 13 ans.
13 ans. Ok. 13 ans ti dàgbà. Sọ fún mi. Tí àdúrà wo ni a máa ń ṣe tá a bá lọ rùkú ọ̀?
Tí a máa sọ Subhana Rabbil Azim, a sọ lẹ́mẹ̀ẹ́ta.
Subhana Rabbi al-Azim. Tó sọ lẹ́ẹ̀kan sí.
Subhana Rabbil Azim, a sọ lẹ́mẹ̀ẹ́ta.
Ó ní Subhana Rabbi al-Azim, kì í ṣe Rabbi al-Azim, Rabbi al-Azim. Ó ṣeun o. Ó dàbọ̀ Khadija, fojú òpó náà kalẹ̀. Subhana Rabbi al-Azim. Ó náà lẹ́tí gbọ́ yẹn. Ẹ kò mí kí ẹ bá mi dá sí ẹ pé kò le rárá. Lórí 56 44 911 56 44 39 71. Nọ́mbà tó fi ń pè mí ní ẹ̀ tó fi ń dá sí ètò yìí. Ẹ pè mí kí ẹ bá mi dá sí láti Pira, láti Bántẹ́. Ẹ pè mí. Salamu alaikum, tó wà lójú òpó.
Wa alaikum salam.
Kí lórúkọ rẹ o?
Abdullahi láti ìlú Júgú.
Abdullahi kíni?
Abdulaziz láti ìlú Júgú.
Abdulaziz kíni?
Afọlábí.
Abdulaziz Afọlábí.
Ẹ láti ìlú Júgú.
Ìlú Júgú àbí ìlú Júgú?
Ìlú Júgú.
Abdulaziz.
Naam.
Duawo náà ń pè ní duawo listifta.
Ẹ. Ń gbọ́.
Àdúrà wo náà máa ń pè ní duawo listifta nù?
Duawo istifta.
Duawo listifta.
Istifta.
Ee nam.
Tó bá fẹ́ wọlé, tó bá fẹ́ wọlé náà lé.
Allah, nínú òrùn mo sọ duawo listifta nínú òrùn.
Allahu akbar.
Hàn, Ọdún àwọn ìsìpítà. Barakallahu fik. Ó ṣeun.
Tọ́.
Ọ̀dàbọ̀. Ẹ rí báyìí, ìrun nìyẹn o. Ẹ pè mí lórí 56 44 911. Àní gbogbo akáyọ kírun bó ṣe Ọlọ́run ṣe máa ń kí. Àwọn afáàmọ́ sọ pé a ò ní jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, kàlẹ́ wàlí jẹ́nà là ń jà sí o, kàlẹ́ wàlí jẹ́nà là ń jà sí. Ẹ rí, wọ́n sọ pé wọlé ọ̀la, wọlé ọ̀la òye, wọlé ọ̀la, àwa yóò bá Muhammad wọlé ọ̀la. Ẹni tí ó bá Muhammad wọlé ọ̀la yóò kí bó ṣe Ọlọ́run ṣe máa ń kí. Ó sì Ọlọ́run ní sallu kama ra'aytumuni usalli. Ẹni tó wà lórí ẹ̀kọ́ mi máa wọlé. Assalamu alaikum. Assalamu alaikum. Kí lórúkọ yín o?
Wa alaikum salam. Èmi Mustapha láti Tudu.
Mustapha kí ni?
Mustapha Abdulaziz.
Mustapha Abdulaziz, ọdún padà wá. Ok. Mustapha.
Naam.
Ó lè pèrún fún mi.
Ẹ́.
Ó lè pe ìrun fún mi.
Tọ́. Allahu akbar, Allahu akbar.
Taib.
Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illa Allah. Ashhadu an la ilaha illa Allah. Ashhadu anna Muhammadan Rasulullah. Muhammadan Rasulullah. Hayya ala salah. Hayya ala salah. Hayya ala al-falah. Hayya ala al-falah. Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah.
La ilaha illallah. Ó ṣeun. Barakallahu fik. Mustapha, ó ṣeun. Ìrun ni. Ó ní wọ́n ti pé bá a ṣe pèrún ni ni. Tí wọ́n ti wá pèrún tán, ó tún ní nǹkan kan mí lẹ́yìn irun. Ẹ pè mí kí wọ́n mi dá ṣiṣẹ́ lórí 56 44 911 56 44 39 71. Ẹ pè mí lórí ọ̀rọ̀ ọ̀run tí í ṣe ìrun. Tá a bá fẹ́ bá Muhammad wọlé ọlá, àníwò kátà sí ká ṣe bó ṣe ní a ṣe, ká ṣe bó ṣe Ọlọ́run ṣe ní a ṣe, ìgbà ilẹ̀ àtò bá wọlé ọlá. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Asalaamu alaikum. Asalaamu alaikum. Ọ̀rẹ́ ń pè àló rebete o, ó ti lọ. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò lórí Sunna TV Yorùbá tá a pè ní ètò tá a mọ̀. Asalaamu alaikum.
Wa alaikum salam.
Kí lorúkọ yín òwúrẹ́ tí ń pè mí?
Láti Àjàtí, Musin náà ló tún padà wá.
Mohsin. Ọdún mélòó lórí náà? Mohsin.
Naam.
Ọdún mélòó lórí?
8.
8. Ọ̀dà tí a bá sàlùwàlá tán, àdúrà wo la máa ń ṣe lẹ́yìn àlùwàlá? Mohsin.
Naam.
Ọmọ.
Mo mọ̀.
Ó yá sọ fún mi. Tá a bá sàlùwàlá tán báyìí.
Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
O ṣeun. Abdul Muhsin Abdulrazak.
Naam.
O ṣeun, barakallahu fik.
Àmín.
Ó dàbọ̀. Ẹ tó wà lójú òkú mi, salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ yín o?
Èmi Gani Usman.
Ẹ dákun, ẹ sọ̀rọ̀ sókè.
Èmi Ganiu Musina.
Ganiu.
Musina.
Muhsina.
Nam.
Láti bọ̀lẹ̀ tí ń pè mí?
Láti Àjàṣẹ́.
Tayyib.
Mọ́tò gbé.
Muhsina.
Nam.
Tí wọ́n bá pèrún tán, àdúrà wo ni mùsùlùmí ó ṣe?
Ẹ. Àlà.
Ó ma.
Ẹ ẹsẹ̀ mi.
Kí n tún fún ẹ ní mi.
Ẹ.
Ok, duawul istiftah. Àdúrà la máa ń pè ní àdúrà duawul istiftah, àdúrà tá a fi máa ń ṣírun. Ok, Muhsina lọ́wọ́ wá fún mi. Mo ti gbọ́. Barakallahu fik. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí. Ẹ pè mí lórí nọ́mbà wa 56 44 911 kí ẹ fi dá sí ètò yìí. Kí ẹ fi gba ìbéèrè tí kò ní rárá lórí abala táàmù tó ní ọ̀kárẹ̀ nú. Ẹ pè wá, ẹ bá wa dá sí. Ẹ bá wa dá sí. Ẹni tó wà lójú òpó mi, ẹ má wọlé. Assalamu alaikum.
Àlọ́, sàlámù alaykum.
Wa alaikum assalam.
Balkis Pọ̀sú ló padà wá o.
Balkis Wasu àbí?
Pọ̀sú.
Ok.
Ẹ sọ kí sọ ìbéèrè àdúrà ìtìfà.
Istifta.
Ìtìta.
Ọ̀ya.
Àdúrà ni.
Mo ń gbọ́.
Àdúrà ìsìkfà ni.
Istifta'u.
Ìtìta ò ní.
Alistifta'u.
Ok.
Ṣé o ti wá mọ̀?
Àdúrà ni mo rí dájú kí náà yọ bọ́ta.
Ìbádùn náà mo pè ọ́, mo pè fún ẹ. Àdúrà tá a fi máa ń ṣí ìrun. Tá a bá sọ Allahu Akbar. Àdúrà tá a máa ń ṣe kó tó bá kí Fatiha. Àbí àdúrà tá a máa ń ṣe sọ kó tó pé yóò kí Fatiha.
Allahumma ọba azimati taama.
Balikisu.
Náà.
Má kánjú. Ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ kì í kánjú.
Bẹ́ẹ̀ni.
Lọ wá wá.
Ó dáa.
Barakallahu fik.
Àmín.
O ṣeun gan.
Ó dáa.
A pè mí lórí nọ́mbà wa tí a fi máa ń pè wá yìí, 56 44 911. Nọ́mbà tí a fi dá sí ètò wa nìyẹn. Aláàtò ní ẹ̀sìn kó bá a san ilé sílẹ̀.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Naam, a tún ti dé bóyá a ṣe máa ń dé lórí àkọ́tún ètò ọ̀tá pè ní ètò Tààmà. Orí ètò náà ni mo wà tí mo ti ń kàn fún sí pé ẹ kú dédé wòye o, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tìyín náà. Ètò yín, ètò wa náà ní lọ lójú ọpọ́n, ètò tí a pè ní Tààmà tó ní ọ̀kárẹ̀ inú. Nọ́mbà tẹ́ fi máa bá mi dá sí ètò yìí ní 56 44 39 11, 56 44 39 11, 56 44 39 71. Nọ́mbà tẹ́ fi bá mi dá sí nìyẹn, pè mí kí bá mi dá sí ètò yìí. Ẹni tó wà lójú òkú mi, salamu alaikum.
Alaikum salam.
Kí lorúkọ rẹ, bolo tí ń pè mí?
Abdulmanan Abdulrazak.
Abdulmanan
Abdulrazak.
Abdulrazak, barakallahu fikum. Abdulmanan. Bolo tí ń pè mí?
Ajati.
Àjàtì ní Àyàṣẹ́.
Ẹ.
Ọdún mélòó ló ní?
Asalamu alaikum èèyàn wa. Asalamu.
Náà ni.
Ọdún 6.
6.
Ok. Ọ̀dà, o lè sọ bá a ṣe máa ń ṣàlùwàlá fún mi, Abdulrazak?
Ẹ̀fẹ́ ẹ̀mí ìfẹ́ ka kírun ni.
Kí ló fẹ́ ṣe?
Ẹ.
O fẹ́ ka kéwú ni?
Ẹ.
O fẹ́ ka Quran?
Ẹ.
Mumtaz. Sura wo ni láti bó síbo Quran kọ?
Suratu Tariq.
Tariq.
Ẹ.
Wasamai wa Tariq, àbí?
Ẹ.
Tayyib, ikra.
والسماء. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء والطارق وما أدراك ما الطارق. النجم الثاقب. إن كل نفس لما عليها حافظة. بل ينظر الإنسان مما خلق. خلق من ماء دافق. يخرج من بين الصلب والترائب. إنه على رجعه لقادر. يوم تبلى السرائر. وما له من قوة ولا ناصر. والسماء ذات الرجع. والأرض ذات الصدع. إنه لقول فصل. وما هو بالهزل. إنهم يكيدون كيدا. وأكيد كيدا. فمهل الكافرين أمهلهم رويدا.
Barakallahu fik. O ṣeun, Ọlọ́run kó bá mi wò yín, kó fún yín ní àlùbáríkà. O ṣeun gan. Ọlọ́run Abdulmanan, ẹ̀rí yí aká àwọn ọmọ alẹ́sìn Ọlọ́run. Tá a bá ti kọ́ wọn á sinmi. Ẹ̀ka àwọn ọmọ yìí ká Quran, Quran ó sì ṣe wà bí tó fún gbogbo nǹkan tó dáa. Orí ètò yìí, ètò wa náà làwọn ètò tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ inú látòrí ìkànnì Sunna TV Yorùbá. Ẹ pè mí tí a fẹ́ dá sí ètò yìí lórí 56 44 39 11. Nígbà tá a fi ń pè mí nìyẹn. Ẹni tó wà lójú omi, salamu alaikum. Àwọn ọ̀dà ń pè àló ti rebete, ó ti rebete. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí, ètò tá a mọ̀, ètò ní ọ̀kárẹ̀ inú. Orí ẹ̀ náà ni a wà tí a ti jọ ń fi ètò yìí jómi tó ọ̀rọ̀ láàrin ara wa. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Ẹ̀yin tí ẹ fẹ́ràn ká dáadáa ṣíṣe, ẹ rí Ọlọ́run wà fi mithli hadha falya'malil amilun. Torí ijọ́ tí ó di wájú Ọlọ́run, irúfẹ́ dáadáa báyìí náà nìyó. Ẹni bá fẹ́ ṣe dáadáa, ojú ọ̀nà dáadáa ni. Ẹ bá dá sí ètò yìí lórí 56 44 911. Ẹ bá dá sí. Ẹ jẹ́ káwọn ọmọ ẹ̀rọ kìrìdì fáwọn ọmọ kí wọ́n dá sí. Ẹ̀yin náà jókòó, ẹ wá kọ́ńtẹ́ẹ̀mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Pẹ̀lú àánú Ọlọ́run, ẹ̀rí nǹkan kọ́. Ànábì sallallahu alayhi wa sallam sọ fún wa pé alhikmatu dallatun lil mu'min anni wajadaha akhadha. Anu riwaya mi, Ànábì ní anni wajadaha fa huwa awla bi. Ẹ tó wà lójú òkú mi máa wọlé. Assalamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Kí lórúkọ yín?
Àmírù Kàyíyá tó ló tún padà wá sí ètò yìí.
Khadija.
Ẹ.
Ọládòyìn àbí?
Ẹ. Nam.
Khadija ni àbí? Ọ̀dà.
Nam.
Láàrin sùjúdù kan sí sùjúdù kejì, nígbà tá a jókòó yẹn, àdúrà wo la máa ń ṣe kó tó pa lọ foríkalẹ̀ lẹ́ẹ̀kejì?
Tá fi lọ forí kanlẹ̀ lẹ́ẹ̀kejì.
Àti foríkalẹ̀ àkọ́kọ́, àti gbórí kò ní foríkalẹ̀, a wà lórí ìjókòó ká tó lọ foríkalẹ̀ lẹ́ẹ̀kejì. Kí ni tá a sọ ń bẹ̀?
Máa sọ Subhana Rabbil a'la.
Abdul Khadija, lọ́wọ́ wá fún mi. Ó dìgbọ́ lọ́wọ́ wa. Barakallahu fikum. Ẹ ṣeun, alọ́ba mi fún yín ní alibarika. Jazakumullahu khairan. Ẹ̀yin yẹn mi ò ní kò sí tí ìkọ́ yẹn lẹ́kọ̀ọ́. Ọ̀nà tá a lè gbà kẹ́kọ̀ọ́ lélẹ́yìn náà tẹ́lẹ̀ ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́. Ó ní kó lọ́wọ́ wa yóò padà wá wá fún mi. Du'aul istifta yóò wá wá fún mi. Àdúrà tá a máa ń ṣe láàrin sùjádà kan sí kejì yóò wá wá fún mi. Ń kẹ́kọ̀ọ́ ní ní. Torí ìdí èyí, ẹ jẹ́ á kọ́ àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n jókòó síbi tí wọ́n ti ṣàǹfààní, ibi tí wọ́n ti ṣàǹfààní tí yóò di ìkẹfọ́ àtàbí wọn lálùkìyàmà tí ò ní di wàhálà. Tẹ́ ẹ bá sọ tẹlẹkọ̀mọ́lì kalẹ̀ fọ́mọ ńlé pé oríṣẹ́ tó bá wù ẹ́ kó lọ, yóò sì lọ oríṣẹ́ tí ò tẹ́yìn náà lọ́rùn, yóò wá di ìbálẹ́jọ́ aburú fún yàn tó bá dàlùkìyàmà. Torí ìdí èyí, ẹ máa túyáyá, ẹ máa túyáyà, ẹ máa wá sórí Sunna TV Yorùbá. Ẹ gbọ́ tí ń jẹ́ ẹ̀sìn Ọlọ́run, ẹ gbọ́ níbí pẹ̀lú yọ̀ǹda àlá. Tó bá tó wá dijọ́ mẹ̀kúròdì báyìí, àwọn nǹkan tó yẹ kí gbogbo àwùjọ mọ̀ láwùjọ nínú ọ̀rọ̀ ẹ̀sìn, òun náà làá máa gbé wá. Ọ̀rọ̀ ọ̀run ni, kí ló ti lè ń bẹ̀? Kò sí ní tó le. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí lórí 56 44 39 11, 56 44 39 11, 56 44 39 71. Nígbà tí wọ́n fi ń pè mí nìyẹn. Láti Nàìjíríà, ẹ fi plus sí +229. Láti Ghana, ẹ fi plus sí. Ẹni tó wà lójú òpó mi, salamu alaikum. A ó ti lọ. Láti Ghana, ẹ fi plus sí +229, ẹ máa wọlé. Láti Cameroon, anglophone wà ń bẹ̀, francophone náà wà ń bẹ̀, ẹ fi +229 sí. Láti Côte d'Ivoire, 229 +220 +229 yóò wọlé. Ẹ̀yin tẹ́ wà ní Gabon, +229 yóò wọlé. Ẹ̀yin tẹ́ wà ní Congo, +229 yóò wọlé. Kódà àwọn tó wà ní France yóò wọlé pẹ̀lú masha Allah. Àsìkò sinmi lẹ́yìn náà wà yìí. Ẹni tí ò wálé wá ṣe vacancy lé, jẹ́ káwọn ọmọ rẹ̀ ó máa wọlé yìí, ìwọ náà jókòó máa wò ó. Tó bá tó dijọ́ ọ̀sẹ̀ kan tí wọ́n tún máa ń dá padà wá. Ìwọ tó láǹfààní àti swift wa tó wà níbi iṣẹ́ àbí òun kò níbi iṣẹ́ làárọ̀ ń parí bíbà yìí, lọ́jọ́ kojú dimanche pẹ̀lú ọ̀ǹda àlá, ó gbádùn wa, ó gbádùn ẹ̀, ó sì ní sáyìn kò ní ìrìn kankan mú. Àfẹ́tọ́ wáyé pé ọkàn rẹ̀ ti kò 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 ó ti dòkú mi ò ní sàǹfààní pẹ̀lú tó yìí. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ bá mi dá sí. Ẹ̀yin tó wà lójú òpó mi, salamu alaikum, asalaamu alaikum. Ó dà ní pé wọn ò sí lójú òpó. Ṣó wà mẹ́ẹ̀?
Naam.
Salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Balkis ni.
Tayi Balkis, du'awul istiftah.
Allahumma bayni wa bayna khataayaya.
Eh? Balkisu, ya Rabbi yassir wala tu'assir. Farabalẹ̀ mọ́nà. Ìyẹn náà wà ń bẹ́ẹ̀. Ọ̀ya.
Naam. A'udhu billahi minash shaitani bismillahir Rahmanir rahim.
Mọ̀ ń gbọ́. Ọ̀ya, ọ̀ya, ọ̀ya. Ìyẹn náà wà ń bẹ́ẹ̀.
Allahumma bayn
Báyìí kìí ṣe báyìí. Báyìí.
Ba'in ba'in wa ba'in.
Balikisu.
Wa ba'in.
Kìí ṣe wà báyìí. Àdúgbò wo ló ń gbé kí júwèé lè kí ó tó ọmọ lọ fún ẹ?
Sùúrùlérè.
Sùúrù lérè rẹ̀ àṣà àbí?
Ẹ ẹ ò Kútọ́nù.
Kútọ́nù, sùúrù lérè, Kútọ́nù.
Bayna wa khataayaya.
Láàkúbárú. Ẹbí ìlò sí Kútọ́nù rẹpẹtẹ mọ́, ju fi Kútọ́nù lẹ̀. En bref, ṣáà máa lọ sílé kí omi tó ti rẹ kọ̀ọ̀kọ́ ò ti gbọ́.
Ọ̀dà.
Barakallahu fikum.
Àmín.
Àlámọ̀rí irun yẹn ṣe pàtàkì torí pé ìwọ tó ń sọ̀rọ̀ yẹn náà o ti fẹ́ dìyà bóyá ìyá sì nìyẹn, kí ló fẹ́ kọ́ ọmọ rẹ? Ló fẹ́ kọ́ ọmọ rẹ yẹn sì ní pàtàkì. Àwọn sọ̀hábà orí gìgírísẹ̀ wọn báyìí, àwọn ìyàwó wọn làwọn ọmọ ti ń kẹ́kọ̀ọ́. Ẹni tó wà lójú pọ̀ mi, ẹ máa wọlé. Asalaamu alaikum, asalaamu alaikum. Alo, ta ló wà mẹ́? Ó ti lọ.
Ó ti lọ. Àwa náà gbọ́dọ̀ padà sórí báwo láti ká àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ lẹ́sìn Ọlọ́run tí wọ́n bẹ̀rẹ̀ láti inú ilé. Ìyá ò mójútó wọn nígbà tó bá wà nílé. Ẹni tó wà mẹ́mọ́ wọlé. Salamu alaikum, salamu alaikum, salamu alaikum.
Naam. Salam.
Kí lorúkọ yín? Kí lorúkọ yín? Bọ́lẹ̀ tí ń pè mí?
Khadija ni.
Mi gbọ́ o, mi gbọ́ o.
Khadija ni.
Khadija ló tún padà wá.
Mo ti wá.
Ọ̀ya, duawul istifta wọn náà kà fún mi. Èwo mo ní ọwọ́ wá?
Du'a Du'a istiftah.
Ah? Tayyib.
Subhanaka Allahumma wa bihamdik wa tabaraka ismuk wa ta'ala jadduk wa la ilaha ghayruk.
Ìgbà wo la máa ń sọ, Khadija?
Tí a bá fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀rùn, tí a bá sọ Allahu Akbar.
Allahu akbar ẹ̀, kí la máa ń pè é?
Kéèyàn fi bẹ̀rẹ̀, kéèyàn fi.
Takbiratul ihram. Kí mo wórúkọ ẹ̀? Kí ni mo pè é?
Nabiratul ihram.
Takbiratul ihram. Taba ṣe kọ́ bàtà tí mo bá ní Allahu akbar, tá a bá sọ Allahu akbar, tá a dáwọ́ yẹn padà, ọwọ́ ìta gbé báyìí, ọwọ́ òsì yóò dòó lórí gbáyà báyìí, ọwọ́ ọ̀tún dòó lórí ẹ̀ báyìí. Orí mo ṣe dúró yìí, ìgbà yẹn làásọ̀ wá sí àdúrà yẹn: subhanaka Allahumma wa bihamdik wa tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha ghayruk. Láwa bẹ̀rẹ̀ Fatiha. Ó ṣeun, Khadija Ọládọ̀yìn, àbí?
Naam.
Ok, ó ṣeun, ó dàbọ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn nǹkan pàtàkì ni, àìfi ṣeré rárá, àìfi ṣeré rárá. Ntí ẹ̀ máa ń mójútó ni ẹni tí ó bá kọ́ ẹ̀sìn rẹ̀, báwo ni ó ṣe ṣẹ̀sìn? Àyẹ̀ máa ń kọ́ ni. Gbogbo àwọn sọ̀hábà ni wọ́n ní halakọ́ tẹ́ máa ń lọ. Ìtẹ́ sọ fún wa pé ó ń ṣe Ọlọ́run níbi títí máa ń kọ́ àwọn sọ̀hábà lẹ́sìn, títí máa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ọ̀kanú ilé tó ń ṣe Ọlọ́run ti máa ń kọ́ wọn ní Darul Arqam bin Abil Arqam. Ibẹ̀ ìsìn ní Umaru gẹ́gẹ́ ti gba Islam. Wọ́n jókòó sílé ọ̀lọ́ lè kí ọ̀lọ́ halakọ̀ kankan, báwo ló fẹ́ gbọ́ kankan yé? Ó ní gbọ́ yé. Ẹni tó wà lójú òkú ẹ̀mí máa wọlé. Asalaamu alaikum.
Wa alaikum salam.
Kí lorúkọ yín o? Bólẹ̀ tí ń pè mí o?
Abdullahi láti ìlú Júbú.
Abkwa?
Abdullahi láti ìlú Júbú.
Abdullahi kíni?
Abdulaziz.
Abdullahi Abdulaziz.
Láti ìlú Júbú.
Láti lè jogo. Kí là ń pè ní jírísàtò istira nínú oorun?
Isti.
Jírísàtò istira.
Istira.
Ṣé kí n tú fún ẹ tó bá mọ̀?
Ẹ.
Ìjókòó ìsinmi ráńpẹ́.
Ẹ.
Kí là ń pè bẹ́ẹ̀? Gbà ó ní máa ń ṣẹlẹ̀?
Tá a bá sùjádà tẹ́.
Ẹ.
Àwọn ọmọ jókòó.
Tẹ́ bá sùjádà tán.
Ẹ.
Ó yá, kò tí ò tí sọ, kò tí wà clear. Bóyá ọmọ tán pè ní jírísàtò istira, ìjókòó ìsinmi ráńpẹ́ nínú oorun.
Ẹ kì í ṣe kí n ká ni.
Kò sádùá kankan bẹ́ẹ̀. Ìgbà wo ni máa ń ṣẹlẹ̀?
Tá a bá kí wọn tẹ́. Tá a bá fẹ́ kí wọn tẹ́.
Ṣakí lọmọ eléyìí, Abdullah.
Naam.
Ṣakí ni àbí?
Ẹ.
Mo ti gbọ́. Mo káwọn bàbá nílẹ̀, àwọn bàbá Ṣakí, mo kí wọn o. Tá a bá kírun tán, jírísàtò istira, ìgbà wo ni máa ń ṣẹlẹ̀? Àti kó àti gbóríkó sujud.
Ẹ.
Àti jókòó, àti ṣe àtikárò tá a máa ń ṣe láàrin yẹn kó tó di páàdìdì ẹlẹ́ẹ̀kejì. Ìgbà ilẹ̀ máa ń ṣe jírísàtò istira, èyí ó jókòó yẹ́ kan kí ẹ̀ tó dìde lọ sókè padà. Sallu kama ra'aytumuni usalli. Abdullah.
Naam.
Ó dàbọ̀, ṣáà Allahu ta'ala, bóyá mo lè wá nǹkan kan míì tí tó gbé sí ọlọ́wọ́ tó wọn bá ń wá. Jazakallah khairan. Ọlọ́run bá mi wò yín o, fún yín ní àlùbáríkà. Ẹ pè mí kẹ́ bá mi dá sẹ́tò yìí lórí 56 44 911, 56 44 911, nọ́mbà tá a fi ń pè mí nìyẹn. Tó bá ti kù ṣẹ́jú 5, èmi náà gbìyànjú àti fèsì àwọn nǹkan tí mo béèrè, èyí sì ṣàlàyé níwọ̀nba kó tó di pé àpàdà parí ètò. Gbogbo àwọn tó bá lẹ́bùn lọ́dọ̀ mi ń pè é, ń sọ bí tí wọ́n ti gba ẹ̀bùn wọn fún wọn.
Torí èyí, ẹ bá mi dá sí ètò yìí, ẹ dá sí ètò yìí. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Salamu alaikum. Salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí lorúkọ yín? Kí lorúkọ yín? Ah. Alo.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam. Kí lorúkọ yín o?
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Yo, Allah mai girma. Kí lorúkọ yín?
Ẹ̀mí Balkis náà ni. Ẹ wo fún mi ìbéèrè mi.
Ok, Balkis.
Naam.
Ah, ah. Kí la máa ń pè ìjókòó àtáyà alákọ̀ọ́kọ́, báwo la máa ń jójókòó náà?
Balkis pọ̀jù.
Mo mọ Balkis, mo ń bá sọ̀rọ̀.
Naam.
Àní táyà alákọ̀ọ́kọ́ ní ìrun àlásàrì tá a ṣe kíta yìí, báwo la máa ń jókòó táyà yẹn? Ìjó báwo la jòrú jókòó náà? Àbí ọkàn jókòó mo ṣe jókòó yìí náà ni? Ó ṣáà ń wò mí.
Ẹ wo.
Báwo la máa ń jòrú jókòó yẹn?
Á jókòó akẹsẹ̀ ni.
Ẹ gbẹ ṣàlàyé ẹsẹ̀ náà kíkà fún mi, Balkis.
Á jókòó sí ẹsẹ̀. Á jókòó sí ẹsẹ̀ ìtàbà.
Ìjámọ̀.
Ìtàbà ẹsẹ̀ òsì.
Ah, mo kò ní ìjámọ̀ báyìí, o tún ṣe ìjámọ̀ ni.
Ẹ o.
Mò ń gbọ́ o. Á jókòó sórí ẹsẹ̀ òsì.
Naam.
Kò tí ì tán. Tẹ́lẹ̀ àwọn ẹni bá dé gbùrù ẹ bá yìnbọn báyìí, wọn ló kú lọ́yàn sọ yẹn, ó tí ì ṣàlàyé ẹ̀, kò tí ì kún dáadáa. Barakallahu fik. Ọlọ́run bá ń fún yín ní àlùbáríkà.
Àmín.
Ah, Balkis, bá ń wá lọ, bá ń wá lọ. Ní tí ẹ̀ máa ń gbọ́ yé ni ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run. Ẹni tí bá ń ṣẹ̀sìn bó ṣe wù ú pé náà bá ṣe báwọn bàbá tán kí ni, yóò du àlùkìyámọ̀, yóò wá àwọn bàbá náà tì, kò ní rẹ̀ inú sáfù sí Ọlọ́run sallallahu alayhi wa sallam. Ó ń ṣe Ọlọ́run ní sallu kama ra'aytumuni usalli. Bí mo ṣe ń kí ní ẹ kí, bó ṣe Ọlọ́run ṣe máa ń kí pẹ́pẹ́pẹ́ yẹn la gbọ́dọ̀ kí, torí pé ìrun áwò ọ̀run nífà. Wọ́n ní Ọlọ́run jẹ́ kábà nàbí wọlé ọlá, kábà wọlé ọlá. Tó bá tó fẹ́ wàjádìínà wàjádìínà o sùúrùrà wàjádìínà sùúrùrà, Muhammad ló mọ̀nà láàfin tẹ̀lé ẹ̀ wàjádìínà. Bẹ́ẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n Ọlọ́run sọ pé kúl sọ fún ìrẹ́ Muhammad Abdullahi kuntum tuhibbuna Allaha fattabi'uni. Táìpẹ́ Allah lè bá fẹ́ràn tòótọ́, Muhammad Abdullahi lè tẹ̀lé, torí pé Ọlọ́run lọ́lọ́run fi Islam rán ló fi jásí pọ̀rọ̀ ọ̀run. Agbọ́dọ̀ kí bánàbí ṣe máa ń kí, agbọ́dọ̀ kí bánàbí ṣe máa ń kí. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí lórí 56 44 39 11, 56 44 39 11. Ó kù ìṣẹ́jú mélòó kan tí mi fi dá pípé dúró. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Asalaamu alaikum. Asalaamu alaikum.
Alaikum salam.
Ah, Balkis ni àbí?
Naam.
Ó sá takú tì mí lọ́rùn lé ní. Gbádàmú. Àwọn èèyàn àwọn Haúsá kò sí wàhálà, kò sí problem. Ah, ok. Ṣé àdìkáàrù fún mi tá a bá sálámà tán, tá a bá sálámà tán gbára báyìí, n tá a ṣe kótó ipá ṣe subhanallah 33, Alhamdulillah 33, Allahu akbar 33.
Ká tó ṣe.
Tá a bá ti ní asalaamu alaykum wa rahmatullah, asalaamu alaykum wa rahmatullah, kí ni tá a ṣe lẹ́ẹ̀kan náà?
Àtàyà láṣẹ náà.
Balikisa.
Naam.
Ah, sọ́ni tí pàlà yẹn, o sì ń tòsí o. Àní àti sálámà tán, àti sàtáyà, àti wá sálámà. Kí ni tá a ṣe lẹ́ẹ̀kan náà? Kó ká ṣe ká tó ṣe subhanallah 33, Alhamdulillah 33, Allahu akbar 33, ká tó wá fi ọ̀kan la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu wa ala kulli shay'in qadir ọ̀kan ká tó fi kílẹ̀ kó tó pé sàn. Kí ni tá a ṣe kó tó ká afa ṣe subhanallah nílẹ̀ kan náà tí mo ń bá sálámà tán? Oh, Balikisa. Ok, ló bá ń wá, kò máa ń fẹ́ la prière tó ń ṣe Ọlọ́run lọ wá. Ìwọ tó ń sọ̀rọ̀ ẹ̀rí sọmọdé, Pẹ̀lú pọ̀tàbẹ̀ pọ̀tàbẹ̀ tó wà lọ́wọ́ ẹni tó wà lójú kó mi ẹ máa wọlé. Asalaamu alaikum. Asalaamu alaikum. Alo, ó ti lọ. Tọ́yìb, ó ti lọ. Ẹ pè mí lórí 56 44 39 11. Orí ìrùn làwọn àti kúrò yìí o, tí n sì béèrè gbogbo ẹ̀ tán pàápàá ìbéèrè tán, ọ̀pọ̀lọpọ̀ ni mo fi lẹ̀ tí ń béèrè lórí ọ̀rọ̀ ọ̀run, lórí ọ̀rọ̀ ọ̀run tó túmọ̀ sí pé ẹni tí ọba tí mọ̀rún kí kó fara rẹ̀ kó gbọ́ o, kó farabalẹ̀ kó gbọ́ ètò wa yìí àbí kó wo ètò wa yìí, nítorí pé mùmìnì n tí ń jẹ́ ikima ìmọ̀ àmàlò ó nu ó sọnù sáwà mùmìnì ibi tá a bá ti rí láti mú, torí pé àlà lẹ́tọ̀ọ́ sí ibi tó dáa ló ti rí yìí ní Sunna TV Yorùbá. Tètè yá farabalẹ̀ farabalẹ̀. Ẹni tó wà lójú kó mi máa wulẹ̀. Asalaamu alaikum. Asalaamu alaikum. Alo, alo, ẹ sọ̀rọ̀, ẹ wà ń bẹ̀ tí mo ti ń gbọ́n tí a. Asalaamu alaikum. Wọ́n dà ní pé kò tí ì wọlé, àlọ́ rẹ̀ ti rebete. Ẹ pè mí kẹ́ bá mi dá sí ètò yìí lórí 56 44 39 11 56 44 39 71. Nọ́mbà tẹ́ fi bá mi dá sí nìyẹn, nọ́mbà tẹ́ fi ń pè mí nìyẹn lórí abala tamma ètò ní ọ̀kárí nínú lójúlé wa ní Sunna TV Yorùbá. Ẹ bá mi dá sí. Naam, salamu alaikum. Ó ti lọ, ó ti lọ. Ẹ ṣe bísímìláì pẹ̀lú àná Ọlọ́run, ẹ wọlé.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àti.
Ẹni tó wà lójú òpó mi, salamu alaikum. Alo, salamu alaikum. Ah, ó tó ti lọ. Èyí ti rí tẹ̀ ń lọ. Ìbéèrè yẹn ò lè ń tà ń ṣe ní lẹ́ẹ̀márùn lójúmọ́ sínú àyè kó mọ nìyẹn lára tó yìí. Táyì abẹ́ aláàtó ní ẹ̀san kó bá san àwọn alámòjútó ètò iléeṣẹ́ Sunna TV Yorùbá, kó bá san wọ́n lẹ́san dáadáa. Gbogbo àwọn tó jẹ́ onísábàbí tí Sunna TV tó fi ń ṣe é wò, tó fi ń ṣe é gbọ́, aláàtó ní ẹ̀san kó bá san wọ́n lẹ́san dáadáa. Ẹ̀ rí wa bí ẹni tó wà lójú òkú mi, ẹ máa wulẹ̀. Salamu alaikum. Àlóore bété ni, kí ló dé? Èyàn lọ́wọ́ bọ́tìnì, ẹ bá mi wò wò, ṣé kìí sọ̀dọ̀ wa? Ẹ bá mi wò wò dáadáa lórí 56 44 911. Ẹ pè mí. Ẹni tó wà mẹ́, salamu alaikum.
Alaikum salam.
Balkisa bí? Naam.
Èmi Ganiyu Muhsina.
Ganiyu.
Muhsina.
Muhsina.
Naam.
Àtáyà gbẹ̀yìn, báwo la ṣe ṣe? Ṣe àtáyà ti gbẹ̀yìn fún wa? Ìrun àlásàrè la kítà yìí, sọ̀látùl asri la kítà yìí. Báwo la ṣe ṣe àtáyà fẹ́ẹ̀ náà?
Àtàríyàtú lillah. As-salawatu wat-tayyibatu. Assalamu alayka ayyuhan nabi wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Mo ń gbọ́. Muhsina.
Naam.
Sọ ti tán nìyẹn?
Ẹ.
Ok, o ṣeun. Àtáyà fẹ́ Muhsina Abdulgani. Orí abala ètò táàmù náà ni a wà tí a ti ń kàn án sí i lórí báwo ni a ó ṣe kírun tí irun wọ́n ṣèjọ tó ń sí Ọlọ́run. Àìnú náà ni a wà tí ọmọ ìyá mi Muhsina fi pè wọlé tí ó sì fi bá mi dá sí ètò yìí. Mo rò pé ẹ má gba ẹnì kankan mọ́ nísìn. Ẹ ń wà bẹ̀rẹ̀ lórí ibi tí Muhsina ti bẹ̀rẹ̀ ni. Ẹ má gba ẹnì kankan mọ́. Ẹ jẹ́ ń ṣàlàyé. Mo bí aláàkójú jásí pé torí tí ẹnìkan sọ ni. Àtáyà ti gbẹ̀yìn, ẹ má gba ẹni kó má wọlé rárá, ẹ má jẹ́ ó wọlé. Ẹ bá ń da dúró kó sáwà ń bẹ̀.
Ẹ má gbẹ́ni kankan mọ́. Àtáyà fẹ́ náà, ìjókòó rẹ̀ yàtọ̀ sí àtáyà ti àkọ́kọ́. A jókòó bí ẹni pé numéro 4 bá a ṣe máa ń kọ sínú ìwé yẹn, bẹ́ẹ̀ la ṣe jókòó, tí a gbé ẹsẹ̀ òsì wa tá a gbé kalẹ̀, tí a nà ẹsẹ̀ ọ̀tún, tí a nà sẹ́yìn. Àtẹ̀yàfẹ́ lẹ́yìn náà sọ pé àtàhíyàtu lillah wassalawatu wattayyibat, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuh, Assalamu alayna wa ala ibadillahi salihin, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid, allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Allahumma inni a'udhu bika min adhabi Jahannam wa min adhabi al-qabr wa min fitnati al-mahya wal mamat wa min fitnati al-masih dajjal. Awa salama. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Tá a bá sálámà tán, a wá ṣe àtkar. Astaghfirullah tí mo béèrè lọ́wọ́ ẹnìkan nísìnyí yẹn. Astaghfirullah, astaghfirullah, allahumma anta salam wa minka salam, tabarakta ya dhal jalali wal ikram, la ilaha illallah wahdahu la sharika la, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir, la hawla wa la quwwata illa billah, la ilaha illallah wa la na'budu illa iyyah, lahu ni'matu wa lahu al-fadlu wa lahu thana'u al-hasan, la ilaha illallah, mukhlisina lahu ad-din wa law kariha al-kafirun. Allahumma a'inni ala dhikrika wa shukrika wa husni ibadatik. Allahumma la mani'a lima a'tayt wa la mu'tiya lima mana't wa la yanfa'u dhal jaddi minkal jadd. Aka Ayatul Kursi kan, Suratul Ikhlas kan, Falaq kan, Nas kan. A ṣe subhanallah tí mo béèrè lọ́wọ́ ẹnìkan nìyẹn. Subhanallah, subhanallah 33, Alhamdulillah 33, Allahu akbar 33. A wà fi la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir ọ̀kan. Tá a bá ṣe 33 fois 3, 33 lọ́nà mẹ́ta, 33 times 3 yóò fún wa ní 99. Tá a bá fi ọ̀kan kún yóò pè sàn. Tá a bá ti wá sí bẹ́ẹ̀ yẹn tán, àti kírun àlásàrè tán, ó kàn kú àkárù màsà tá a ṣe ni. Ẹni tí ò bá lásìkò tó pọ̀, ó lè ṣe this: la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamd, yuhyi wa yumitu wa huwa ala kulli shay'in qadir. Ó lè ṣe bẹ́ẹ̀ kó ṣe this, àbí la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. This tó bá ṣe this tán, ọwọ́ ẹ̀ ó wà òkìpé díẹ̀. Nígbà tí tọwọ́ ẹ̀ bá dilẹ̀, yóò complete ẹ̀, yóò pè sàn. Àti this àti sàn méjèèjì ló ní rìwáyà tó sì fẹsẹ̀ múlẹ̀. Donc a ṣe àti ṣe àtikárù ni àti wà náà sọ̀rọ̀ nìyẹn. Mo tún bẹ̀rẹ̀ pé kí là ń pè ní duawul istiftah. Duawul istiftah ni tá a máa ń ṣe nígbà tí a bá kábàrà tán, kábàrà tá a fi máa ń wọ̀run. Allahu akbar, ọwọ́ òsì ó lọ sí báyìí, ọwọ́ ọ̀tún ó wà bí, àbí ọwọ́ òsì ó wà bí, ọwọ́ yóò wà báyìí, ó di méjì, àbí ká ṣe báyìí, ó di mẹ́ta. A gbọ́dọ̀ ṣe báyìí, kò dáa rárá. Tá bá ṣe yẹn tán, duawul istiftah láyé wa tẹ̀lé, ó ní subhanaka allahumma wa bihamdik wa tabaraka ismuka wa ta'ala jadduk wa la ilaha ghayruk, àbí allahumma ba'id bayni wa bayna khataayaya kama ba'adta bayna al-mashriq wal maghrib, allahumma nakkini min al-khataaya kama yunqqa ath-thawbu al-abyad min ad-danas, allahumma ighsilni min al-khataaya bil-ma'i wa thalj wal-bard. Tí sir Balkis fẹ́ kalẹ̀ kan, gbogbo àwọn kìíní ò ní duawul istiftah. Ìgbà yẹn látọ̀ abẹ́rẹ́ sí ní kàfáàtì. Mo béèrè lọ́wọ́ ọmọ kankan tá a bá lọ sórí kó ní subhana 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 rabbi, subhana rabbil azim, rabbiyal azim ni a ṣe mẹ́ta. Ó ń ṣe Ọlọ́run tó ní nǹkan mìíràn tí máa ń ṣe tí ìfi dìde wàràwàrà. Subhanaka allahumma wa bihamdika allahumma ighfirli Subuhu Qudus Rabbul Malaikati war Ruh. Gbogbo àwọn kìnìún lágbọ̀rọ̀ mójútó kí wọn wá kó lè bá àjọ tí ó sí Ọlọ́run. Àwọn tí mo fẹ́ porúkọ wọn yìí, wọ́n láǹfààní àti gbẹ̀bùn lọ́dọ̀ mi: Mustapha Abdulaziz, bákan náà Mustapha Mohsin Abdulrazak, Mustapha Abdulaziz, Mohsin Abdulrazak, Abdulmanan Abdulrazak, bákan náà Khadija Ọládòyìn. Àwọn mẹ́rin, 1, 2, 3, 4, àwọn mẹ́rin ni wọ́n gba ẹ̀bùn lọ́dọ̀ mi, àbí ẹ̀ márùn. Mustapha gbà lẹ́ẹ̀mejì. Mo bí aláàtò ní ẹ̀sán kójú jẹ́sí pé torí tí ẹnìkan sọ ni kó ló sáà bí ìdáyà ìmí àtẹ̀yìntẹ̀ gbọ́n láìkú méjì Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrè nínú.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín.